Ojú tó lé tẹlifíṣàn lóde, ẹ̀yin ará, ẹ̀ mọ́ wá wò wá o. Ó mọ́gbọ́n wá, ó tún mú làákàyè wáyé. Ojú tó lé tẹlifíṣàn là ń fẹ́ o. Ojú tó lé tẹlifíṣàn là ń fẹ́. Ẹ̀yin èèyàn wá, ojú tó lé tẹlifíṣàn ó ní ẹ máa wò nígbà gbogbo. Bẹ́ẹ̀ bá bẹ nílé, ẹ ń bẹ nínú mọ́tò ni, ọ̀ ń bẹ níbi iṣẹ́, oníṣẹ́ ọwọ́, ìwọ lákọ̀wé, bọ́ wà níléèwé ńkọ́, máa ń wojú tó lé tẹlifíṣàn. Bó jẹ́ níṣẹ́ ọwọ́ ni ọ́, bó ṣe níṣẹ́ oṣù, ojú tó lé tẹlifíṣàn ní bàbá kàmbólójọba nínú mú. Ẹ mọ̀ pójú tó lé tẹlifíṣàn ìjọba láàrin gbogbo gbogbo tẹlifíṣàn yìí pátápátá.
Fẹ́ ṣe àwọn ló ń bọ̀, àwọn ní ká máa retí.
Ọjọ́ ìkórè tó ń bọ̀ yìí, ó máa bẹ̀rẹ̀ láti on the 9 sí on the 15. Àìmọye èèyàn ló ń bọ̀ láti ìlú òyìnbó. Tá bá ti ń ṣòkórè, àwọn èèyàn ti ń ra ticket, tán ti ń bọ̀ nílé. Gbogbo àdúgbò yìí, kò kí ń síbi tí èèyàn lè park mọ́tò sí. A ní signboard, ṣùgbọ́n Ọlọ́run wà on board. Number two, security church wa máa ń tight fún kórè kọ́. Mo máa involve gbogbo authority tó yẹ kí n involve, kí nǹkan má sọnù, kí ibi má ṣẹlẹ̀. Number three, ọ̀sẹ̀ yẹn ọ̀sẹ̀ àdúrà ni, ọ̀sẹ̀ ọpẹ́ ni. On the 13th, ìyẹn ni praise night wa tá a máa ń pè ní alẹ́ night, tí àwọn olórin oríṣiríṣi tó máa wá. Mi fẹ́ dárúkọ olórin torí gbogbo olórin tó yin Ọlọ́run nìkan ni mo mọ̀. Gbogbo ọ̀nà dẹ̀ ni mo fẹ́ràn. Kò sẹ́ni tí mo kórìíra, àfẹ́ni tó bá kórìíra mi, òun dẹ̀ ló ní problem ara títí ẹ̀. So àtàwọn tá a pè, àtàwọn tá a pè náà ń bọ̀ on the 13 yẹn. Èrò tó máa ń wà níbi àdúgbò yìí kan máa ń mì. Ọjọ́ Sunday lọ́jọ́ ìkórè tá a máa ṣe harvest of, I mean, thanksgiving, tá a máa ṣọpẹ́ ìkórè. Kí ni ìtumọ̀ ìkórè fún wa? Odidi ọdún kan àná àlàáfíà, àṣìṣe wa, ebi ò pa wá dọ́dọ̀ ọ̀tá. Ẹ jẹ́ ká yọ ọjọ́ ọpẹ́. Bó o tiẹ̀ lówó, o sì kórè àlàáfíà. Òun ló ṣe máa ń jẹ́ pé tó bá máa gbàdúrà, máa gbàdúrà pé Olúwa, má jẹ́ ń jẹ korò nínú ìkórè, torí pé ọ̀pọ̀lọpọ̀ ló ń jẹ korò nínú ìkórè. Ọ̀pọ̀lọpọ̀ ló ti tán, ló ti tán kán tó tán. Bí àṣẹ ẹnìkan tó kú lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, tó jẹ́ ńgbà tó ọmọ yẹn kú tán ló tó tán. Ẹnìkan kọrin bàbá yẹn, táwọn èèyàn bá ń jójó, àwọn á gbẹ́sẹ̀ yẹn sókè. Bàbá yẹn ti darúgbó, ó ti tán kó tó tán. Àdúrà ńlá ni: Olúwa, má jẹ́ kí n tán kí n tó tán. Olúwa, má jẹ́ n jẹun ìkorò nínú ìkórè. Àìmọye abiyamọ ló ń jẹun ìkorò nínú ìkórè. Ọmọ wọn ti dolówó, ṣùgbọ́n orí àìsàn wọn ti ń jẹun. Àwọn ẹlòmíì tẹrù páyé wọn da gbogbo owó tán ní tó jówó ìkórè wọn, orí ìkorò ló ná sí, lórí liver, lórí kidney, lórí hospital. So ẹni tí ò jẹun ìkorò nínú ìkórè náà máa wá síwájú olùkórè láti ṣọpẹ́ ìkórè. Ọdọọdún dẹ̀ là ń ṣe tó ń dá sí. Inú ẹ̀ náà láti máa ń fún àwọn ará àdúgbò lóúnjẹ, torí pé àwọn èèyàn kan máa ń já màálù lẹ́sìbí ni. Ìgbà mi ó lè jẹ́ 30, ìgbà mi ó lè jẹ́ 50, ẹlòmíì gan mi tẹ̀ ní mọ́ ẹni tó jálẹ̀. So a máa fún àwọn àdúgbò lóúnjẹ tútù, everybody máa jẹun. Then a máa ṣe medicals àwọn ẹlòmíì. Àwọn doctors tí mo mọ̀, a máa kó wọn jọ pọ̀. Àwọn nurses tí mo mọ̀, kò dẹ̀ sẹ́ni tó máa kọ́bọ̀ lọ́wọ́ mi nù wọn. Nǹkan tó ní kálukú ní ló máa ń wá láti fi support àwọn èèyàn.
Àwọn náà wá fi sin náà.
Yeah, because a life of no impact is a life of no value. Ẹlòmíì tó lówó àti gba glasses, wọ́n máa gba glasses fún un. Because mo máa ń wo gbogbo kinní yẹn nígbà tí mo wà kékeré, àwọn òbí mi ò rówó ṣàwọn kinní yẹn. A máa lọ church nígbà míì gan, àní rówó dá. Ṣùgbọ́n màmí máa gbálẹ̀ church, wọ́n á gbálẹ̀ láàárọ̀, wọ́n á gbálẹ̀ lálẹ́, daddy mi máa nu chair. Àwọn lèmi wá ń kórè nísìn. Àwọn Ọlọ́run fi lè fi mí dùn wọ́n nínú gẹ́gẹ́ bí àkọ́bí. Ṣùgbọ́n nígbà yẹn lọ́n fi bú wọn pé àwọn náà sin Ọlọ́run jù, àwọn dẹ̀ ni ìyà ń jẹ jù. Àwọn tó ń ríra wọn gẹ́gẹ́ bí olówó lánàá, àwọn náà wá ń wo fíìmù lénìí. Torí tí òkùnkùn bá ṣú birimubirimu ní sínímà, fíìmù ti fẹ́ ṣó ni. Bí ẹkún bá pẹ́ dalẹ́ kan, ayọ̀ ń bọ̀ lówùrọ̀. Ìkórè ilé wa jẹ́ harvest of turning point. Ìkórè ìyípadà ni mo fi ń ṣàlàyé pé Ohun tó fara ẹ ṣe ló máa kó. Rọ́bà ìdáàbòbò kò rán mágùn. Ohun tó bá ṣe ló máa kó. It's a lot about harvest.
Ẹ sọ pé rọ́bà dáàbòbò.
Kò rán mágùn. Èèyàn ló rọ́bà dáàbòbò, èèyàn á ní kó má kó mágùn. So ohun tó bá ṣe ló máa kó. Tí má ní kí n máa sọ̀rọ̀ ìkórè lọ, èho yẹ máa sọ tán. Mo ò ní sọ tán. Ẹni tó tọ́nà, òun ló máa gba iyẹ̀, ẹni tó paná lójú máa tì. Ìbí Joseph ọjọ́ kìíní àná rẹ̀ ta rò kó tán fún kàkà kó tán ṣe ló tún tán. Gbogbo ohun tá a bá ṣe, a máa kórè ẹ̀. So December 13, December 15, we're inviting all journalists, we're inviting everybody in the world. Let's do this together. And I use this medium to pray for Nigerian youth. God will bless Nigeria.
Amen.
God will bless our leaders. God will direct their path. I pray for Lagos State. I pray for our governor in Ogun State. I pray for my governor in Lagos State. I pray for all our leaders. Mi ò kí wà náà àwọn tó ń gbé àgbàlagbà ṣépè, tó ń fẹnu yẹpẹrẹ àgbàlagbà. Àgbàlagbà mọ̀ ọ́ ṣe kò mọ̀ ọ́ ṣe, ìrírí ayé lágbà. Ẹ lè fowó ra ìdùnnú, ṣùgbọ́n ẹ lè fowó ra ìfọ̀kànbalẹ̀. Lórúkọ Jésù, ẹkún ò ní wọ ìlú yìí. Tọ́lọ́run ò bá fẹ́ ìlú yìí ni, bógun ṣe ń fẹ́ wá lọ́lọ́run dá dúró. Bógun ṣe ń fẹ́ wá lọ́lọ́run dá dúró. Kò ń ṣe pé àwọn tó ń lead wa mọ̀ ọ́ ṣe, kò dẹ̀ ṣe pé àwọn tó fẹ́ jagun yẹn náà ò mọ̀ ọ́ ṣe. Ọlọ́run ò kàn fẹ́ kí ìtàjẹ̀ sílẹ̀ wà kí nǹkan tó tó ni, torí Ọlọ́run aláàánú ni.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.